Please subscribe to Facetv Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
And of course, I am the president of Theatre Arts, the Association of Theatre Art Practitioners, Mr. President, Mr. Adewale Elesho. Thank you for coming through. Thank you. I have the governor of Tampan, the governor of Tampan in Ogun State, JP Owolabi Ajasa. Thank you so much. Thank you for coming through. And I have our leaders and legends here. I won't be able to start going into your names. I pay homage and respect to you all. Àgbáyé á dalẹ́ o. I thank you all. I'm still going to take my time, one way or the other, in the middle of a program to mention your names one after the other. And to my wonderful colleagues, the teachers that work hard with me all the time. We are always together. We toil back and forth all the time. Thank you so much for coming through. And to everybody, to all my colleagues, visitors, friends, and fans of Yomi Fabiyi, thank you so much. I appreciate you all. Rocklaff Studio. Normally when you're coming up as an actor, you start with your name. And I want to believe when it gets to a stage, you will be so confident that even if I don't put my name forward and I put a brand up, it will still be reckoned with. And it took years when you started in the industry. One thing tó máa kọ́kọ́ máa wá sí ẹ lọ́kàn ni pé ìjọ́ wo ló fẹ́ mọ̀ mí nínú tíátà, àwọn tá a jọ ń ṣe fíìmù. Wàá tún wá máa sáré ìjọ́ wo ni mo fẹ́ ṣe nǹkan kan tó máa tẹ́wọ́ gbà mí níta. And then while you're struggling to have this, to build your name, to build a face, o tí wàá bá débì kan, and then the next thing is, okay, let me create a platform that people can also tap in. It's because I am not selfish. And naturally, for those that know me, I love to put myself in a situation whereby if somebody is going through some pain, going through torment, persecution, and I want it stopped, I prefer to go through that pain so that that pain for that person can stop. That is how I have been raised. That is my background. And when I now look at it, before I go into activism, because it wasn't really clear then, my intention is to give the baton. Iṣẹ́ tí èèyàn ti ń ṣe, ó ti ń lọ ìlú òyìnbó, lọ Canada, lọ America, lọ London, lọ Germany, lọ France, ó ti ṣe film, you've won the best actor, you've won best producer, you've won best supporting actor. And I look at it, ṣé mo fẹ́ jẹ́ best king in movies ni? The only way I can actually propel myself to go forward and also pay back is to create a platform. And that is what gave birth to the name Rocklaff Studio Film Academy. And I know some of you will ask, why rock and laugh? Màá ṣí aṣọ lójú eégún yẹn lénìí. Ọlọ́run ò ní jẹ́ kí n fọwọ́ sí júwe ilé bàbá mi. I am an Egba born, Ìpòrò Ṣódẹkẹ́ to be precise. Báyìí sí. And I look at it that Olumo Rock happens to be the most popular tourist center, not only in Nigeria, in Africa. If you like, argue, that is my own opinion, and that is my state, and that is my city, and that is my pride. And I said, oh, you know what? Tí gba ẹni tó bá forí sọ àpáta, kí ló máa ṣe? Àwa ní problem, àwọn èèyàn wá ká mọ́lẹ̀ wá rún, and I pick the rock. Then the laugh, Lukman Abayomi Fabiyi, wá sọ the rock laugh. Today, whoever comes through Rock Laugh, ó ti di àpáta. Ó lè ní problem mọ́. Wọ́n bá kọlù ẹ́, wọ́n kọlù gbèsè. Ẹni tó bá kọlù, ó ní wàhálà, àní rí wàhálà. A máa ṣe dáadáa nínú ayé ni. So, Rocklaff is open for everybody. If you choose you want to pursue your career, the platform is just there for everybody to come. We don't discriminate. We don't segregate. We are poised to make it, brother. And trust me, when I Decided to move the headquarters of Roclass to Abeokuta. I wasn't only moved because I'm an Abeokuta born. I looked at the series of things the governor of this state is doing, the commissioner for culture and tourism, what they are doing. You know, when you hear the name, you want to know what does she stands for. When you hear the name, what does the governor stands for? And I took my time. It's my state. It's my state. I need to know. I reserve the right to know. I'm an adult and a member of a voting public. I want to know what they are doing. Kò ṣáà lè burú títí kìíní mi ò kì í ṣọmọ Ogun State mọ́. But I want to see what is going on and see if there is anything that needs attention. And luckily, I went through the dossier of a governor. I went through the dossier of a Ministry of Culture and Tourism. Look at this beautiful place we are in. Please give your round of applause to the governor and the Commissioner for Culture and Tourism. State that is going to be as beautiful, serene like this. Tell me where. Ẹ kàn náwó síbẹ̀, ẹ dárúkọ bẹ̀. Somebody was asking me, somebody came into this hall, ṣé Abẹ́òkúta la wà yìí? Mo ní this is Abẹ́òkúta, Ògùn State. Wọ́n ní mo kú o. Kí ló dé tó kí n gbogbo eléyìí sí TV? Mo ní ẹ ń wo ni. If you know, you know. But today, I bring Ogun State to you. This is Abeokuta. And that is what I saw. I went through what the governor has done. I went to his page. He communicates. This is not a governor that will just sit and say, Mo ṣá, wọ́n ṣáà ti yàn mí síbẹ̀. Tó bá tún di time election, ẹ jẹ́ àlọ́ tò wọ́n. Go and check his page. His team are doing well. They communicate and inform the public of day-to-day exploits of the governor. Why should I stay and not come back to Ogun State? Why should I stay outside and not come back to Abeokuta? That is why we have Rocklass Studio headquarters in Abeokuta. And to the graduates, I must congratulate you guys. Officially today, we are now colleagues. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí bá pè yín síṣẹ́, ó ṣeé ṣe kí n má fi owó lọ́yìn. Last week, mo lè má fowó lọ́yìn, bọ́ kí ní ìwọ́gbà tó ẹ̀ gbọ́dọ̀ kù. Tí bá ní kí ló wí, àmọ́ ní mo dúpẹ́ sà, Ọlọ́run yọ ẹ́. But after today, the onus is on me to seek your permission. Hello, Joshua Mariah fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Ọlọ́run ò ní dá yín padà sẹ́yìn o. Kí ló wájú wọn o? Bẹ́ẹ̀ ṣe wá ń tẹ̀síwájú yìí, ẹ wá ní báwo ni tí wọ́n ṣe jẹ́ mọ́ o. Ẹ ní rí wàhálà ayé o. Ẹ ní rí dààmú, ẹ ní kọsẹ̀ o. I'm just going to advise you. We said so much yesterday night, and I have limited time to talk to you. Please remember, know the purpose for your life. Know what works for you. And then, ẹ má gbàgbé ohun tó gbé tíátà dúró. Culture of respect. Ẹ má wà ní orúkọ, kò sí iye social media account tẹ́lẹ̀ ní. Ẹ bá ní 10 million followers. Social media ò lè sọ upcoming kó sọ di legend o. Social media ò dẹ̀ lè sọ torí legend ò ní followers kó wá sọ di upcoming, kò possible. Òkè òkè, ọ̀gá ọ̀gá, star ńlá ló máa jẹ́ lọ́jọ́ iwájú. Pay and show respect to the leaders. Is that clear? Please, Màláìka kan ló ní oṣù Ọlọ́run ò bójú mi jẹ́, ẹ ní bójú mi jẹ́ o. Mi ò ní interest àti kọlà, but ìwà yín tí ò bá ti da, tí wọ́n bá fẹjọ́ yín sùn, mo ti kọlà nìyẹn o, ẹ ti disfigure ojú mi, ẹ ní bójú mi jẹ́ o, ẹ ní jọra yín lójú o. Once again, I want to welcome you all. Thank you for coming. Thank you for your patience. I love and appreciate you all. Ṣé fún mi láyè kí n máa kí gbogbo yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan pé thank you for coming. Ṣé kìí ṣe? Èmi kan máa dákú láàrin ọ̀nà. Thank you all. Have my hug.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.